Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kú dédé àsìkò yìí, ọdẹ dùbí. Orúkọ mi ní Guru Ibitayo Joshua. Mo kí ọ̀gá ní Honourable Lẹ́kùtì. Bákan náà, mo kí wa pé a kú àṣekù ọdún, àṣọpẹ́ láti inú ààyè rere. Gẹ́gẹ́ bí ìmọ̀ tí mo bá fi sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ìtamọ̀ sí ìmọ̀ ló láyé. Ìtumọ̀ tó wá ní ọjọ́ tòní, ó dá lórí ìránṣẹ́bìnrin yìí tí a mọ̀rúkọ ẹ̀ sí Fúnkẹ́ Akíndélé. Ṣáájú nínú ìrìnàjò ẹ̀dá ní ayé yìí, ẹ̀dá ní ìgbàgbọ́ wípé ohun gbogbo látọwọ́ Olúwa wá ni. Ẹ̀dá nígbàgbọ́ lórí kádàrá, torí pé kádàrá yóò sọ ìrìnàjò àárọ̀ wa, ìrìnàjò ọ̀sán wa àti ìrìnàjò ọjọ́ alẹ́. Tí a bá sọ nípa ìrìnàjò kádàrá, a máa wo date of birth wa láti fi mọ bí ìrìnàjò náà yóò ṣe rí àti bó ṣe máa lọ ní lẹ́sẹẹsẹ. Gẹ́gẹ́ bí a ti mọ̀, ìránṣẹ́ òṣèré yìí gbajúgbajà ni Fúnkẹ́ Akíndélé. Nínú àbùdá rẹ̀, ìránṣẹ́ jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó máa kó ènìyàn mọ́ra gan, kò kí ń kanra. Ẹni tó máa kó ènìyàn mọ́ra ni, ẹni tó máa fẹ́ràn ẹnì kejì gẹ́gẹ́ bí ara rẹ̀ ni, ẹni tó máa fẹ́ gẹ́gẹ́ bí òun ṣe jẹ́, òun náà fẹ́ kẹ́ni náà jẹ́ bẹ́ẹ̀. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni ìránṣẹ́ yìí ṣe nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Tí a bá wo dáadáa nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, kì í kò pọn dandan kó jẹ́ pé ìwé tó bá kà ló máa fi jẹun, but ìwé tí ó bá kà, òun ló máa ń link ẹ̀ to any success tí ó bá go into, gẹ́gẹ́ bí ìrìnàjò ẹ̀ ti fi ara hàn nínú ìrìnàjò ìránṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ, mo sọ pé ìránṣẹ́ yìí tó máa kẹ́nìyàn mọ́ra dẹ̀. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ìràwọ̀ kan tọ́ka sí ìrìnàjò ẹ̀ wípé bó ti wù kí ó rí, kò ní ní stable marriage. Kí ló lè fà á tí kò lè fi ní stable marriage? Ìràwọ̀ tó gbé wá sáyé ló ń tọ́ka, ló ń ṣe àwọn òfófó kan wọ̀nyí pé bó ti wù kó rí, á lówó, á nọ́là, á ní gbogbo tó fẹ́ ní, gbogbo tó fẹ́ dà á dà, pé bẹ́ẹ̀ kò lè ní stable marriage nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀, gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ìrìnàjò ìránṣẹ́bìnrin yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ìránṣẹ́ wà nínú àsìkò opportunity period ẹ̀ ní ìránṣẹ́ wà nínú ìrìnàjò opportunity period yìí. Opportunity yìí, ọ̀nà méjì ló pín sí, tó túmọ̀ sí pé ipa méjì ni àwọn opportunity yìí wà tó dẹ̀ parapọ̀ tó di kan mọ́ ní ọwọ́. Máa sọ fáwọn èèyàn dáadáa before today, máa sọ pé àwọn oore kan tó pé tọ́nà ti parí, gẹ́gẹ́ bí Dáfídì ọba, gẹ́gẹ́ bí sọ nígbà ni pé jẹ́ ẹnìkan àkù nídìílé Sọ́ọ̀lù bí kébì kò ṣeré Ọlọ́run fún. Àwọn oore kan wà tó ń ṣeré Ọlọ́run. Nínú àwọn tó ń jẹ́ oore Ọlọ́run, òun náà ni tí ìbá wà ní age at 38, 39, 50, oore tó tó oore Ọlọ́run, ó máa ń farahàn nínú àwọn period yìí, ó máa ń fi ara hàn. Irú oore yìí náà ni Fúnkẹ́ Akíndélé ní lọ́ọ́lọ́ọ́ báyìí tó ń jẹ́ múlá rẹ̀, ní tó túmọ̀ sí pé bó ṣe máa gbádùn àwọn ìràwọ̀ yẹn di age at 50 years ẹ̀ nìyẹn, tí ń ṣe oore Ọlọ́run nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ó wà nínú ìrìnàjò ẹ̀ pé gẹ́gẹ́ bí mo sọ ní ẹ̀kan pé kò ní stable marriage. Bẹ́ẹ̀ ni, níṣẹ́ bí rẹ̀ kì í ṣe àwọn òbí, níṣẹ́ bí àwọn parent ẹ̀, bí kò ṣe pé bí adẹ́dá aṣẹ̀dá bí ó ṣe pé nìyẹn, ó jẹ́ kó fi rí bẹ́ẹ̀.
Tó pé mo mọ̀ pé ìránṣẹ́bìnrin yìí á ti gbìyànjú ẹ̀ ní gbogbo ọ̀nà pé, ah, tó bá jẹ́ bí ẹnìkan ló fi ṣe òun ni, òun á ba ẹ̀tì yẹn jẹ́ fún ọ. Kò sí bó lè ṣe gbìyànjú ẹ̀ tó kọ́ ní bíjà Bedford. Bẹ́ẹ̀ ni àwọn disappointment lórí ọ̀rọ̀ àìní stable marriage yẹn ló máa jẹ́ fún ìránṣẹ́bìnrin yìí. Àmọ́ ní gbogbo, kò sí ohun tí ó ń tí Ọlọ́run tọ́nà Ọlọ́run kẹ́gan, kò tó tó ń fẹ́ tọ́nà ṣe fún gẹ́gẹ́ bí àbúrò rẹ̀ ti fi ara hàn. But stable marriage yẹn kò yíyan sátẹ̀ nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Then nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ìránṣẹ́ gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀ dára fún malaria, nítorí pé gbogbo ẹ̀dá pátápátá la ní malaria period. Bí a ṣe ní opportunity period, tí a ní challenging period, bẹ́ẹ̀ náà ni a ní malaria period. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, Fúnkẹ́ Akíndélé yìí, ó máa wà nínú malaria period ní June, July, August. Middle of August ní malaria máa tó separate, middle of August. Bẹ́ẹ̀ ni nípàdé yìí, ẹ̀yin tí ẹ mọ ìránṣẹ́ yìí dáadáa, ẹ pè ṣàkíyèsí kó má stress ara ẹ̀ much nínú ìgbésí ayé rẹ̀ this time around. Then kó dé máa lọ fún check up dáadáa, kó dé máa lo oògùn malaria. Bó jẹ́ àgbo ló mọ̀ ṣe, kó ṣe àgbo kó máa mú. Bó jẹ́ tablet ni, kó máa ra drugs tí ó bá malaria lọ, kó máa rà á, kó máa lò ó. Nítorí pé tẹ́ bá rí àwọn èèyàn kankan bí àwọn kan slump lójijì lórí, bí lórí stage ni, àbí lórí people ni, àbí ní bedroom wọn ni, àbí ní toilet ni, malaria ló máa ń kọ̀ sí gbogbo àwọn nǹkan yẹn. Mo ti ẹni tẹ́ pé ó ṣàlùwàlá, ó ń kiri lọ́wọ́, ó bó ṣe kú báyìí, kò gbórí ẹ̀ padà sókè mọ́, ibẹ̀ ló dákẹ́ sí. Nígbà táwọn yẹn máa wí, wọ́n ní pé ibi tọ́nà ti fẹ́ pè lọ́nà ti pé yẹn pé ó máa wọ àlùjánnà. Kí ni insurance pé yóò wọ àlùjánnà? Nítorí pé nǹkan tó èmi kọ́ mo ní ìdájọ́ yẹn, ọwọ́ lọ nìyẹn wà. Bẹ́ẹ̀ tí point yẹn fà bẹ́ẹ̀ ni pé malaria period ẹ̀ ni kò mójútó. Ìbájẹ́ pé ó mójútó malaria period ẹ̀ ni, ó ṣeé ṣe pé time tó fi ń rùkú yẹn, ó yẹ kó yẹ pé kí wọ́n ti máa gbé sákìsì, bàbá ẹ ní láti rest o, ẹ bá ṣe pákàlẹ́kẹ́ this time around o. Because tó bá ti rest ní period yẹn, ó ṣeé ṣe kíkú yẹn kó tún sún síwájú, kó ré kọjá ní at that moment. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ nípa ìránṣẹ́ yìí, ìránṣẹ́ jẹ́ nìkan tó pé Ọlọ́run kẹ́, tọ́nà sì gbà fún ní gbogbo ọ̀nà ní ọ̀nà fi gbà fún ìránṣẹ́ yìí, tọ́nà dẹ̀ sì máa gbà fún lọ títí ayérayé, gẹ́gẹ́ bí mo ti ń sọ fún wa nínú ìrìnàjò ìránṣẹ́ náà. But gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, àwọn orí tí mo dọ́gbọ́n mẹ́ńṣẹ̀ lẹ́ẹ̀kan yẹn, tí mo sọ pé oore àti ọ̀dọ̀ Ọlọ́run yẹn, gbogbo ẹ̀dá tí ó bá ń pass through that age, 48, 49, 50, ló máa ń ṣe kòǹgẹ́ àwọn oore yìí. Oore tó náà, iṣẹ́ tó náà ti parí ni, oore tó náà ti parí ni, ìbùkún tó náà ti parí ni, ó ló máa ń jẹ́ àjẹmọ́nú fún àwọn èèyàn at that particular period. So bí ìrìnàjò ìránṣẹ́ náà bí ó ṣe jẹ́ nílé yìí, ìránṣẹ́ tí wọ́n nínú àwọn kárátà tó ní, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ara ò ní mọ́lé lọ títí, ó máa fẹ́ láti máa lọ máa bọ̀, máa lọ máa bọ̀, tó pé kó máa keep ara rẹ̀ busy. Bó ṣe wà nínú ìrìn àjò ẹ̀ nìyẹn, kò sí tí ẹ ṣe sí nípa rẹ̀ lẹ́yìn pé kẹ́ fi àdúrà tí wọ́n fi máa ran ìránṣẹ́ ní ọwọ́, kọ́nà tó máa gbé ọwọ́ ẹ̀ sókè sí ju bí ó ti yẹ lọ, ju bó ti yẹ lọ, gẹ́gẹ́ bí ohun tí mo sọ ní ìpàdé. Wọ́n bí ìránṣẹ́ ní August 24, 1977 lọ bí ìránṣẹ́ yìí yẹn, Fúnkẹ́ Akíndélé. Wọ́n bí ní August 24, August 24, 1977, nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. So bí àwọn ètò tó bá lọ nínú ìrìnàjò ìgbésí ayé ní eléyìí, tó túmọ̀ sí pé báyìí sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ó sì maintain opportunity ẹ lọ bó tó àti bí ó ti yẹ ìwọ age at 50 years ẹ pé jẹ́ ní eléyìí. Tó bá ti di ọjọ́ mi ọjọ́ rẹ̀, àtún máa mú àwọn style míì, àtún máa mú wá fún yín ká lè rí ẹ̀kọ́ kọ́ ní orí rẹ̀. Ẹ má gbàgbé, èmi ní ọmọ epo lápá òkú, ọmọ epo kò ṣe wọ́jú ọ̀rọ̀rọ̀. A tún máa pàdé ní ìwòyí ọjọ́ 8. Ire ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.